اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم.
الحمد لله الذي فضل الشهر رمضان على سائر أشهر، ويقول في ذلك: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. ونصلي ونسلم على خير قائل وأنجع سائل شفع مشفه محمد بن عبد الله صلى الله عليه وسلم القائل في حديثه الشريف: أول رمضان الرحمة، وأواسطه المغفرة، وأواخره العتق من النار، صلى الله عليه وسلم. أيها الأخوان في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba. Ọba wo ni a dúpẹ́ fún? Ọba tó fi oṣù àpọ́nlé, oṣù àforíjì, oṣù ìkẹ́ tó fi ṣe ọlá, tó fi ṣe ọ̀gá lórí gbogbo àwọn oṣù tó kù. Ó wá fi rinlẹ̀ fún wa yí pé nínú tá a fi máa mọ̀ wípé ọ̀gá ni oṣù Ramadan jẹ́ fún gbogbo àwọn oṣù tó kù, in tó sọ́dọ̀gá, tó gbé àpọ́nlé fún, tó gbé ọlá fún, òun náà ni sísọ̀kalẹ̀ tí a sọ Alukur'an alápọ̀nlé tí a sọ̀kalẹ̀ níbẹ̀. Bákan náà, Anábà Muhammad, kọ́lọ́hún kó bá wa ṣàlékún ìkẹ́ àtìgẹ̀ fún, òun náà tún fi hàn nínú àwọn ẹ̀rí ọ̀rọ̀ nínú àwọn ọlá ńláńlá tó ń bẹ fún oṣù àpọ́nlé, oṣù àwẹ̀ Ramadan. Mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì òun la wà yìí. Mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì Ramadan tá a bẹ̀rẹ̀ yìí, òun náà ni ànábì fi ń rinlẹ̀ látara ọlá àtàpọ́nlé àti iyì tó wà fún oṣù yìí. Ànábì ní àkọ́kọ́ mẹ́wàá Ramadan, inú ìkẹ́ ni, inú ìgẹ̀ ni. Tí ìkẹ́ yẹn kì í ṣe tẹni tó bá gbàwẹ̀ nìkan, tí ìkẹ́ yẹn tí kì í ṣe tàwa mùsùlùmí nìkan, gbogbo ẹni tí ó gbàwẹ̀ tí kì í ṣe mùsùlùmí, àwọn náà wọ́n ó máa jẹ àǹfààní nínú mẹ́wàá ìkẹ́ tàkọ́kọ́. Mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì, ànábì jẹ́ kó yé wa wípé nínú àforíjì náà ni gbogbo àwa ẹrú tá à ń sin lọ́hùn, tá à ń ṣàìsùn, tá à ń bẹ lọ́hùn, tá à ń febi panú, nínú àforíjì náà ni a máa wà, nítorí pé ìtọrọ àforíjì, ìsúnmọ́ lọ́hùn látara àwẹ̀ tí à ń gbà yóò máa tì wá lọ síbi wípé ká ronú kúrò níbi àwọn àṣìṣe, àwọn àìda èyí tí ó ti sọ̀kalẹ̀ sínú ẹ̀mí àtara, yóò máa tì wá kúrò ńbẹ̀. Kò wá sí nǹkan kan tó lè bí bí kì bá ṣe wípé àforíjì. Kọ́lọ̀ kó má ṣáà fi àforíjì rẹ̀ kó fi ṣe àánú fẹ́nìkọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kẹta, ìpín kẹta tí ànábì pín àwẹ̀ sí mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni wípé ìbọ́kùn kúrò lọ́rùn ẹrú. Gbogbo ẹni tó bá gbàwẹ̀ láti bẹ̀rẹ̀, tó gbà nínú àforíjì, tó gbà nínú mẹ́wàá àkọ́kọ́ tí í ṣe tìkẹ́, nínú àforíjì tààrin tó wà ń bẹ̀, ìkẹ́ àkọ́kọ́ àforíjì tààrin yẹn, òun náà ni yóò tún kún okùn iná kúrò lọ́rùn ẹ̀ tí wàá di ọmọ àlìjẹ́nnà. Ọlọ́mọṣẹ́ àṣebẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Wala hawla wala quwwata illa billah. Bákan náà, gbogbo àwọn ọmọ ẹ̀yà wa lápapọ̀, ó bẹ̀rẹ̀ látòrí National Missioner Nasrul Al-Fatih, àwọn bàbá wa Alhaji wa Abdulaziz Oníkẹ́, tó fi kárí gbogbo àwọn National Exco àti Mission Board lápapọ̀, kọ́lọ́hún kí ó bá wa ṣe àlékún dáadáa fún wa, pàápàá jùlọ gbogbo ibi tí NASFAT wọ́n ní ẹ̀ka dé, kọ́lọ́hún kí wọ́n ṣàbá wa dúró tì wọ́n, má jẹ́ ó dàrú láéláé, àti gbogbo ẹgbẹ́ Islam lápapọ̀. Bákan náà, Ìjú Oko Ọba branch, NASFAT Ìjú Oko Ọba branch, ọlọ́mọdé ó bàjẹ́, má jẹ́ ó dàrú láéláé. Iwájú iwájú ni kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo wa ká máa lọ, má jẹ́ àpèdín, já máa lékún sí ni. Bẹ́ẹ̀ látòrí chairman wa Alhaji Abdul Fatai Balogun àti àwọn women leader àti gbogbo jama lápapọ̀, gbogbo àwọn àlùfáà, Ọlọ́run, ìdùnnú wa, ayọ̀ wa, Ọlọ́run jẹ́ ó kalẹ̀. Wala hawla wala quwwata illa billah. Nínú èyí tí abára wa ń bẹ̀ yìí, ọlọ́mọṣẹ́ àyọ̀ wa kó ń bẹ̀ nírọ̀rùn. Àjòjì ni ó dé lájòjì, yóò sì padà lọ náà ni, á fi pìtàn ni, òun ò ní fi wá pìtàn. Kọ́lọ́hún kó fi wá lọ́kàn balẹ̀, kó là wá, kó yọ wá kúrò nínú ewu pandemic corona virus táwa ń bẹ̀ yìí. Ọlọ́mọṣẹ́ àgbàbẹ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Èyí tí yóò máa jẹ́ kókó Èyí tí a fi ṣe wa láǹfààní láàrin ìṣẹ́jú díẹ̀, gẹ́gẹ́ bí a ti wí síwájú wípé mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì la bẹ̀rẹ̀ yìí, yóò wá máa jẹ́ ká pè wá lọ síbi ìrántí Ọlọ́run Ọba látara ká wá Ọlọ́run Ọba ní aláforíjì. Oore wo ló wà fún ẹrú tó mọ̀ pé òun ṣe Ọlọ́run Ọba tó wá ń tọrọ àforíjì? Ìkẹ́ wo, àánú wo ló wà fún ẹrú tó mọ̀ pé ẹrú ẹlẹ́ṣẹ̀ lòun tó wá sádi Ọlọ́run Ọba látara wípé òun ń bẹ̀bẹ̀ fún àforíjì? Àǹfààní àforíjì á sọ fúnra wa, oore tó ń bẹ lẹ́yìn àforíjì á máa gbọ́ láàrin ìṣẹ́jú díẹ̀. Ó lè pọ̀ jura wọn lọ, ó lè kéré jura wọn lọ. Ẹrú ẹlẹ́ṣẹ̀ náà ni wá. Ọlọ́run má ṣe àforíjì wa. Wọlá wípé a ti wà nínú àsìkò àforíjì àárín Ramadan ìdákejì, Ọlọ́run jẹ́ ká bá ojú ìyọ́nú rẹ pàdé, foríjì wa Ọlọ́run. Látara bẹ́ẹ̀, Ọlọ́run wa ń pè wá sákìyèsí nínú Al-Qur'an alápọ̀nlé, nínú Suratul Hud, Quran chapter 11 verse 52. Olúwa ní bàdà a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, wa ya qawmi istaghfiru rabbakum summa tubu ilayhi yursili samaa alaykum midrara wa yuzidikum quwwatan ila quwwatikum fala tatawallaw mujrimin. Olúwa ní ìyá Nábì sọ fún wa pé gbogbo àwọn ìjọ rẹ, pé gbogbo àwọn olùtẹ̀lé rẹ, pé gbogbo àwọn èèyàn rẹ, istaghfiru rabbakum, kí wọ́n wá Ọlọ́run Ọba wọn ní ọba aláforíjì. Yẹn ni pé ká máa tọrọ àforíjì. Summa tubu ilayhi, lẹ́yìn ìgbà tá a bá wá Ọlọ́run ọba aláforíjì tán, tá à ń tọrọ àforíjì, tá à ń bẹ̀ fún àforíjì. Ẹ wo ibi tá a bára wa nínú ayé lásìkò yìí, àṣìṣe wa, ẹ̀ṣẹ̀ wa, òun ló sún wa débẹ̀ o. Pandemic, coronavirus, epidemic lóníranran lóníranran, kàkà kí ó tètè lọ́nlẹ̀ ká bọ́ sínú ìfọ̀kànbalẹ̀, gbogbo àwọn ìròyìn tá à ń gbọ́ kò dùn mọ́ wa. Kò sí nǹkan kan tó lè yọ wá kó nú ẹ̀ àfi ká wá Ọlọ́run ọba láforíjì. Ẹ̀ṣẹ̀ ló máa ń bí gbogbo oníranran àwọn mùsíbà báyìí. Olúwa ní fọ̀yà qawmi istaghfiru rabbakum, ìyá Ànábì sọ fún wọn o kí wọ́n wá Ọlọ́run Ọba wọn ní ọba aláforíjì. Summa tubu ilayhi, tẹ́ bá ń bẹ Ọlọ́run fún àforíjì, kẹ́ ẹ tún wá túbá. Ẹ túbá. Ìbéèrè fáforíjì ó yàtọ̀ sí kéèyàn túbá. Ọlọ́run Ọba lòun ó foríjì wá. Ǹjẹ́ àwọn ẹrú náà ṣáwa náà ṣetán láti túbá? Ìtúbá náà ni wípé ìta fọwọ́fà tó bí wàhálà, tó bí mùsíbà yìí, ká má padà sí díẹ̀ mọ́. Òun náà ni tútúbá, repentance, total repentance, outright repentance. Àti tọrọ àforíjì, àtúntúbá, kí wàá ní èrè ń jẹ́ fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀? Olúwa ní tẹ́ bá fi lè ṣe bẹ́ẹ̀, àti Ebola ni, àti Lassa ni, àtòníranran viruses àti epidemic scourge tí máa jà káàkiri gbogbo lẹ́ńlẹ̀, òun náà ni wípé yurisili samaa aleikum midrara, lẹ́yìn ìgbà náà á wàá sọ̀kalẹ̀ fún yín láti sánmà. Kí ni kan náà? Gbogbo oníranran ìdẹ̀kùn, gbogbo oníranran ìdẹ̀ra, gbogbo oníranran ìfàyàbalẹ̀, Ọlọ́run ní òun ó sọ̀kalẹ̀ fún wa láti sánmà sí gbogbo àwa ẹrú ẹ̀ tá a ti wá Ọlọ́run Ọba ní ọba aláforíjì, tá a tún wá túbá kúrò nínú àṣìṣe àti àmọ́mọ̀ṣe ẹ̀ṣẹ̀ wa. Olúwa ní lẹ́yìn àǹfààní wípé màá fi yín lọ́kàn balẹ̀, màá sọ ìdẹ̀kùn kalẹ̀ fún yín, wàyùzídìkùm kùwátàn ìlà kùwátìkùm. Olúwa ní màá tún wá ró yín lágbára, màá fi kún okun àlàáfíà ara yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀sìn àti six sílé, ẹni tí ò lówó lọ́wọ́ ebi ti ń pa, ebi sọ ọ́ dọ̀lẹ. Ẹni tó ní tí mi ò wọlé, àìní púpọ̀ ó ti sọ ọ́ dọ̀lẹ. Olúwa ní tẹ́ bá bọ́pá bọ́sẹ̀ nínú àforíjì, tẹ́ tún wá túbá, wàyùzídìkùm kùwátàn ìlà kùwátìkùm, màá tún wá strengthen yín dáadáa ju bẹ́ẹ̀ ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Financially ni, physically ni, socially ni, spiritually ni. Ọlọ́run lòun ó strengthen wa, òun ó fi kún okun wa nínú àti níta. Fala tatawallaw mujrimin, lópin ìgbà tẹ́ ẹ̀ bá ti tẹ̀lé àwọn olùbilẹ̀jẹ́ lọ, lópin ìgbà tá a bá ti padà síbi ìwà ìkíwà, ìwà òbílẹ̀jẹ́, ìwà ọ̀daràn tá a filẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dòwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àforíjì ó ṣe pàtàkì púpọ̀, àforíjì ó wúlò púpọ̀, ó sì lóore ní púpọ̀. Kọ́lọ́hún kó má ṣe àforíjì wa, kọ́lọ́hún kó yọ́nú sí wa, kọ́lọ́hún kó kẹ́ wa. Anábà Muhammad sallallahu alayhi wa sallam ó ní túbú yabna Adam, ó ní ẹ̀yin ọmọ anábì Adama, ẹ máa túbá, ẹ máa tọrọ ìtúbá, ẹ be a type That will be seeking for repentance at all time. Fa inni atubu ilayhi. For real, myself, I seek repentance unto Allah kulla yawmin, every day, mi'atu marra, 100 numbers of time. Anabi Muhammad sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ́run sọ yí pé òun ti foríjì, tó bá wù kó má kírun mọ́, tó bá wù kó má gbàwẹ̀ mọ́, tó bá wù kó má ṣe ìbádà kankan mọ́, ó ti ní àforíjì ṣáájú. Tòun ti bẹ́ẹ̀ náà, ó lóun máa ń tọrọ àforíjì, òun máa ń túbá lọ́dọ̀ Ọlọ́run Ọba. Kí ló wá ṣèmi àti ẹ tọ́lọ́run fún wa ní sàtífíkẹ́ẹ̀tì àmọ̀dájú àlìjẹ́nnà? A dẹ̀ ń sùn nínú ẹ̀ṣẹ̀, à ń jí nínú ẹ̀ṣẹ̀, à ń jẹ nínú ẹ̀ṣẹ̀, à ń mu nínú ẹ̀ṣẹ̀, tá a tún wá lè tọrọ àforíjì. Àṣẹ àforíjì, àṣẹ òun ni solution sí gbogbo nu wàhálà pandemic tá a bára wa yìí, òun ni wàhálà epidemic tá a bára wa yìí, òun ni wàhálà corona tá a bára wa yìí. Àforíjì ló lè yọ wá ń bẹ̀ o. Ọlọ́run kó má ṣe àforíjì wá, Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run gbà wá, Ọlọ́run yọ wá. Rabbana Rabbal khalaiki, Rabbana Rabbal khalaiki, najina min sharri zamani, najina min sharri zamani, wa'atina minka sa'adata, wa'atina minka salamata, warda ma nailil amani, warda ma nailil amani. Ọlọ́run ọba o, wọlọ́ba aláforíjì, ọba oníke. Allahumma ikfir lana qabla al-maut, warhamna ba'da al-maut, wala tu'azzibna yawm al-hisab. Ìyẹn ni wípé Ọlọ́run ọba, foríjì wá ṣáájú kó o tó pa wá. Àmọ̀pá kú, adágbádá kú, àwọ̀ bàtà, àwọ̀ bùbá ẹ̀, àmọ́ má jà á kú pẹ̀lú ẹ̀ṣẹ̀. Foríjì wá kó o tó pa wá. Tá a bá wá kú tán, Ọlọ́run wá ṣe wá lẹ́rú tó yọ́nú sí, ẹrú tó kẹ́ ẹ̀. Warhamna ba'dal maut, kẹ́ wa, ṣàánú wa, gbà wá, là wá ẹ̀ lẹ́yìn ìgbà tó bá pa wá tán. Wala tu'azzibna yawmal hisab, tó bá dijọ́ ẹ̀san, ọjọ́ ìṣirò ẹ̀, má jẹ́ ká wà nínú àwọn ẹni tó máa fìyà jẹ. Má jẹ́ ká bára nínú àwọn èèyàn Fìràwọ́nà, má jẹ́ ká bára nínú àwọn èèyàn Nàmúrúsù, má jẹ́ ká bára nínú àwọn èèyàn àṣeyìtọ́ọ̀nì. Inú ẹni ìkẹ́ oníkọ́lọ́n kó má ṣàfiwá sí. Ọlọ́run gbà bẹ́ẹ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Níwọ̀nba àsìkò tó kù, a fi bẹ Ọlọ́run fúnra wa, fún gbogbo àgbáyé lápapọ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà táwa ń bẹ̀ yìí, kọ́lọ́run kí ó ṣàánú wa, kọ́lọ́run kó fi wa lọ́kàn balẹ̀. N tó lè yẹ wá, tó lè là wá, gẹ́gẹ́ bí agbègbè ibi tí Ramadan dé, tó yá sí pé mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì náà ni agbẹnulé yìí, òun náà ni istigifaru. Istigifaru yìí náà la fi bẹ lọ́hùn à ń torí pé níjọ́ kìíní àná, gbogbo àwọn anábì Ọlọ́run, gbogbo wọn náà ni wọ́n kọjá ní agbọ́nrin àṣìṣe, tó já sí wípé istigifaru náà ni Ọlọ́run fi tú wọn lẹ̀, ló fi ṣe ìdẹ̀kùn fún wọn látara àṣìṣe wọn. Lópin ìgbà táwọn anábì Ọlọ́run ṣe lọ́run, tọ́lọ́run foríjì wọn látara istigifaru, táwa náà sì ń jẹ́ olùtẹ̀lé tọ́lọ́run àti àwọn òjíṣẹ́, àwa náà ti kó sínú ẹni tó já sí wípé ọ̀nà àbáyọ wà fún wa látara àṣìṣe ẹ̀ṣẹ̀ wa àti àmọ́mọ̀ṣe wa. Lópin ìgbà tí ẹ̀mí ò tí ì bọ́ lọ́rùn ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ yìí láǹfààní tó bá ti ronú pìwàdà láti ráàánú Ọlọ́run. Àǹfààní tá a ní sìn, tèmi náà ní sìn pé Ramadan ọdún yìí tún bẹ́ẹ̀ mi àti ẹ láyé, tá a dẹ̀ tún ti wà nínú mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì tí ṣe inú àforíjì gẹ́gẹ́ bí àná màmá ṣe wí, òun náà ni kó já sí wípé istigfaru yẹn náà ni á panupọ̀ láfi bẹ Ọlọ́run Ọba, kọ́lọ́n kó má ṣàforíjì wa, kọ́lọ́n kó kẹ́ wa, kọ́lọ́n kó gbà wá. Bí a kì bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Astagfirullah innahu kana gafara, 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 astagfirullah innahu kana gafara. Bismillahir rahmanir rahim. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. لا إله إلا الله، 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 لا إله إلا الله.
La ilaha illallah, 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 Muhammadun Rasulullah sallallahu alayhi wa sallam. Bismillahir Rahmanir rahim. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Bismillahir Rahmanir rahim. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Allahumma ij'al ma sha muwafiqan lima tasha kay la yasira ma asha mukhalifan lima tasha wa ma ana ata asha khilafa ma Allahu yasha'u. Law ja'a al-abdu wa sha'a ma kana illa ma tasha. Faltuf bina ya Allahu fima tasha'u wa ma tasha'una illa an yasha Allah rabbul alamin. Allahumma lakal kullu wa minkal kullu wa ilaykal kullu wa antal kullu wa kullul kulli bi rahmatika ya arhamar rahimin. Allahumma rabban nas izhab al-ba'sa ishfi anta shafi la shifaan illa shifauka shifaan la yughadiru sakima wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́ẹ̀kan sí gbogbo àwọn jàmáà wa Nasfat látòkè délẹ̀, ó bẹ̀rẹ̀ látòrí the National Mission Board, àwọn alhaji wa, Sheikh wa Alhaji Abdulaziz Marufuddin Oníkẹ́, tó fi kárí gbogbo àwọn Mission Board lápapọ̀ látòkè dé òkè, tó fi wá di gbogbo àwọn executive lápapọ̀, the national executive látòkè dé òkè, àti Ìjú Oko Ọba tí àwa wà ń bẹ̀ yìí, Ìjú Oko Ọba branch, ọlọ́mọdé ó fọ́, ọmọdé ó bàjẹ́, àti gbogbo ẹgbẹ́ Islam lápapọ̀, kọ́lọ́hún kí mọ́ṣábà wa gbàdúrà kó wa, kó má fi àsìkò yìí kó má fi tẹ̀wárì, kó má fi àsìkò yìí kó má fi pa wá lẹ́kún, kó já máa lékún lóore ni, má já pẹ̀dín nínú oore. Wàhálà tó wà ńlẹ̀ yìí, àròyé tó wà ńlẹ̀ yìí, kọ́lọ́hún kó jẹ́ ká fi pàtàn ni, kó má pa wá nítàn, àwa ni ká fi pàtàn. Kọ́lọ́hún kó fi ìlú lọ́kàn balẹ̀ fún wa, fi ayé lọ́kàn balẹ̀ fún wa, má dààmú wa, má fòró wa, má tú wa ká. A ti ń ṣe papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn wàhálà àìsàn tí máa ya ẹbí, tí máa ya ara, tí máa ya ìlú, tí máa tú ìlú, tí máa ya àwùjọ, Ọlọ́run má jẹ́ ó ráyè láàrin ìlú ẹnì kọ̀ọ̀kan wa. Ètò wà ńlẹ̀ yìí kò ṣẹ̀yìn wọ Ọlọ́run ọba. Ọlọ́run o, a bẹ̀ ọ́, à ń sunkún sí ẹ lọ́rùn, à ń pè ọ́ ní kíkan kíkan gẹ́gẹ́ bá àwọn aṣáájú ti pè ẹ́ tó sì gbàdúrà wọn.
Àdúrà wọn náà la ṣe síwájú yìí tó padà gbá. Anabi Adam ó ní rabbana zalamna anfusana, ó ní àwa náà ti gbà lóòótọ́ pa ṣẹ̀. Ádámà jẹ́wọ́, olóhùn ti ṣẹ̀, òun àtàwáhù wọn làwọn ti ṣẹ̀. Àforíjì ni wọ́n fi rí ọ̀nà àbáyọ. Àwa náà ṣẹ̀ ní Nàìjíríà, a ṣẹ̀ lamẹ́ríkà, a ṣẹ̀ ní China, a ṣẹ̀ ní gbogbo ayé. Ẹjọ́ China nìkan kọ́, ẹjọ́ Amẹ́ríkà nìkan kọ́, gbogbo wa la jọ ṣẹ̀. Àwa náà báwọn anabi Ádámà àtàwáhù ti tọrọjọ́ kínní àná tó wá tẹ́wọ́ gbà wọn, tó ṣàánú wọn, tó kẹ́ wọn lẹ́yìn ìfarani tí wọ́n rí. Mọ́ṣá kí àwa náà Ọlọ́run zalamna anfusana, àwa náà ti bọ́ra wa sí o, a ṣàbòsí fórí ara wa o. Wa in lam taghfir lana, Ọlọ́run tó bá lóò ní ká pandemic yìí kó ńlẹ̀, tó bá tún pọ̀ sí, tó ń pọ̀ sí, ebi ó pa wá, ìyà ó jẹ wá o. Ẹnìkan ò ní ṣẹ́kù mọ́ṣáláṣí tí ó kírun mọ́ o, ẹnìkan ò ní ṣẹ́kù ilé ìjọsìn tí wọ́n sin lọ́wọ́ ọba mọ́ o. Kọ́lọ̀ mọ́ wa fi ọwọ́ ìnira má fi mú wa o. Àforíjì tí Ádámù àti Háwà oníjọ́ kìíní àná, ṣàforíjì fáwa náà, torí pé n ta mọ̀ ta sì rí lákọ̀ọ́lé náà ni wípé ká máa sin lọ́wọ́ ọba, ojúṣe kan ni, àṣà kan ni tí kì í parẹ́. Bó bá ti ń dó lórí àwọn kan, yóò sì máa tún máa bẹ̀ lórí àwọn kan. Islam ò ní parun, Islam ò ní parẹ́. Ẹ má fi pandemic má fi parẹ́ Ọlọ́run, má fi coronavirus má fi parẹ́ Ọlọ́run. Tètè mú ìtura, ìdẹ̀kùn, ìfọ̀kànbalẹ̀ wá látara ìsìgìfàrò tá à ń ṣe. Ó sì ti wá di iṣẹ́ fún gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, gbogbo àwa mùsùlùmí lápapọ̀ lásìkò yìí, ká kún fún istigfaru dáadáa, ká lè bá a rí oore àti èrè tọ́lọ́run sọ lẹ́yìn rẹ̀ wípé tí yẹn bá ń tọrọ àforíjì tó tún wá túbá nínú àwọn àṣìṣe ẹ̀ṣẹ̀, ìdẹ̀kùn, ìkẹ́, ìdẹ̀ra náà ni yóò sọ̀kalẹ̀ wá bá. Ìdẹ̀kùn, ìkẹ́, ìdẹ̀ra yẹn náà ni à ń retí kọ́lọ́n kó sọ̀kalẹ̀ fún wa o. Má yọ wá kó nínú ìfòyà, yọ wá kó nínú ìpayà, wá fi wá lọ́kàn balẹ̀, jẹ́ ká jọ ní àjọṣepọ̀ tí ó pẹ́, tí ó sì kalẹ̀, tí ó sì bí oore. Ẹ̀ mọ́tò wa ká Ọlọ́run láìpẹ́ láì jìnnà, ká gbúrò dùnú, ká lè padà pọ̀ parapọ̀ sáwọn ààyè tá a ti ń sin lọ́hùn, tá a ti ń bẹ lọ́hùn, káwọn oníṣẹ́ máa lọ síbi iṣẹ́ wọn, káwọn lówó ọlọ́jà máa lọ sí ààyè wọn, kí ìdàgbàsókè àtọrọ̀ ajé ìlú kó tún lè gbéra padà, nítorí pé látara bẹ́ẹ̀ òun náà ni ìlọsíwájú àtìdẹ̀kùn yóò ti bá gbogbo mùtúmùwà. Ọlọmọṣá ṣe bẹ́ẹ̀, ọlọmọṣá gbà bẹ́ẹ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ọlọmọṣá gbà bẹ́ẹ̀. Ọlá rabbana taqabbal minna innaka anta samiul alim. Rabbana taqabbal minna innaka anta samiud du'a. Rabbana taqabbal minna innaka anta mujibud du'a. Rabbana taqabbal minna innaka anta tawwabur rahim. وتب علينا يا مولانا إنك أنت الغفور الرحيم. واغفر لنا وارحمنا ونجنا ووادينا ووفقنا الحق ولا طريق مستقيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. الصلاة وسلام عليك يا رسول الله. الصلاة وسلام عليك يا رسول الله. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kí gbogbo wa ń pé Ramadan Kareem. Ẹ̀mí wa tí ó bẹ̀rẹ̀, Ọlọ́run jẹ́ ó parí ẹ̀ insha Allah. Wala ilaha illallah. Ọlá tó bẹ anábà Muhammad. A fẹ́ fi àsìkò yìí sọ fún yín láti NASFAT Ìjú Okoba branch ní pé kí gbogbo wa kí ẹ má jẹ́ kí a sùn sílé lásán, ẹ má jẹ́ a kọ́lẹ̀, ẹ má jẹ́ a pa Quran wa tì. Gbogbo nǹkan tí Ọlọ́run pa á láṣẹ ń gbé ká máa ṣe ní Ramadan yìí, gẹ́gẹ́ bí ń gbé ká máa tìláwà Quran, ká kí tàràwì wa, ká máa yan náfìlà, ká ṣe iṣẹ́ olóore náwọn iṣẹ́ oní ìbáàdà. A fẹ́ sọ fúnra wa ní pé gbogbo àwọn online lecture tí wọ́n ń ṣe, pàápàá ìta ń ṣe níbí báyìí ní NASFAT Ìjú Okoba branch, ní pé kí a máa tẹ̀lé wa léyìí tó bá post sórí Facebook ni, àbórí WhatsApp, àbórí YouTube, ẹ jẹ́ kí a máa tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ náà ni àwọn other online lectures tí wọ́n bá ń ṣe tó jẹ́ Islamic lectures, ẹ jẹ́ ká follow ẹ̀ thoroughly, torí pé lecture bó ṣe wà yẹn o, òun ni the doctor of the mind, òun ni tó pé ó ń treat ọkàn. Tí a bá wá jókòó sílé, tá a bá ní àgbọ́rọ̀ Ọlọ́run, tá a gbọ́rọ̀ ànábì wọn, a rí pé Ramadan yóò wà incomplete. Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Abẹ́ Ọlọ́run àlékí ọlá, ọba tó já sí pé ó jẹ́ ká bẹ̀rẹ̀ àwẹ̀ yìí nírọ̀rùn, Ọlọ́run kó jẹ́ kí a parí ẹ̀. Atúfàsìkò yìí sọ fún wa gẹ́gẹ́ bí àwọn àfọwọ́ ṣe ń sọ káàkiri ní orí gbogbo platform ní wípé kí a fi àsìkò yìí kí a fi ran àwọn tó jáde pé wọ́n ní lọ́wọ́. Lára nǹkan tó yẹ pé Ọlọ́run bá fẹ́ fún wa, òun náà ní nǹkan tó yẹ pé ó ti sọ fún wa pé ká fi ìpáyà ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Ramadan tá a fẹ́ gbà yìí, ká fi ìpáyà gbà á. Àwọn tá a bá fẹ́ ṣe láàánú náà, ìpáyà Ọlọ́run náà ni ká fi bá wọn lò. Ẹ má jẹ́ àṣe oore kárí ni, oore tó já sí pé Ọlọ́run ọba ó san wá lẹ́san lé lórí òní ká ṣe. Inshallah, wọ́n á display account number branch wa sí orí platform yìí fún àwọn palliative tí à ń ṣe láti lè ran àwọn aláìní lọ́wọ́, àwọn tó já sí pé ọ̀sán ò bá tàárọ̀, tàárọ̀ ò bá tọ̀sán. Abẹ tọ́lọ́run àlékiọlá, àfi yọ ẹnì kankan o, a máa fi ń gbé Ọlọ́run ọba tóbi nítorí pé òun lọ́ba tó yẹ pé ó ń dára tó bá wọn. Abẹ Ọlọ́run àlékiọlá, Ramadan ọdún yìí tó ti bá wa láyé, Ọlọ́run já gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Wala ilaha illallah. Ogun coronavirus, Ọlọ́run bá a sọ di òpin nílùú Nàìjíríà àti gbogbo ìlú kárí ayé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.